Màmá wa, ara yín á lè kẹ́lá àlàáfíà, kẹ̀pẹ́ fún wa o. Màmá wa, Màmá Jùlí, ara yín á, Màmá Jùlí, kẹ́lá àlàáfíà, kẹ̀pẹ́ fún wa o. Ẹ̀rí tí mo kí jó mọ́lẹ̀, tí mò ń jó, tí mò ń yọ̀ ní mùkúlùmùkẹ́. Bẹ́ẹ̀ ni ẹni bá bóníre yọ̀, òun náà á máa ṣoríire. Ayọ̀, ìdùnnú àti gbogbo nǹkan tó ń jẹ́ kí orí èèyàn ó yá, òun ló ń ṣẹlẹ̀ o. Nítorí tàwa ni, nítorí màmá wa Díákónì Juliana Títílóyè. Ìyá ń ṣe ọjọ́ ìbí ni. Ẹ guess what? How old ni màmá? 90. Ah, Ọlọ́run ọba, ọmọkú iṣẹ́ rẹ o. Abẹ́ rí nǹkan, ayẹyẹ ọjọ́ ìbí 90 ọdún lórí òkè èèpẹ̀. Ṣẹ́rí pé ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ, ó fàjó, ó fàyọ̀, kódà ó tó ká gbé gèlè. Ẹni tí mo gbé gèlè mi dání báyìí, bẹ́ẹ̀ ni à ń lọ sílùú Èkó níbi tí ariwo gbogbo gbagba dúdú, gbogbo ìnáwó wẹ̀jẹ̀wẹ̀mú tó ti ń wáyé nítorí màmá wa olóyè nínú ìjọ Ọlọ́run, Deaconess Juliana Títílóyè, tí wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn 90 years lónìí, ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún 2026. Màmá, ah, àdúrà ni mo máa gbà fún yín. Ara yín ò lè o, ẹ lálàáfíà, ẹ sì pẹ́ fún wa. Mo sì wá bá yín yọ̀ lónìí lórúkọ gbogbo àwọn ọmọ yín. A máa ń kí yín o pé ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Ẹ̀mí gígùn tí Ọlọ́run ti fi fún yín ìbáyìí kò ní gé kúrò, á tún wá fi àlàáfíà tí egungun yín báyìí yóò lè kéré kéré kéré. Ẹ jẹ́ wọn mọ́ pẹ́pẹ́pẹ́, iṣu ọmọ ó sì jìnnà fún yín. Mama, happy 90th birthday.
Happy